Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àtúnjẹ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run báwọn dàbọ̀. Mo ti rí Ìbàdàn lẹ́nìí. Mo rí ibi tẹ́lọ fáàjì àjíkẹ́ ló wà.
Ṣáìdì ìbílẹ̀ ọlọ́mbà ti wà lẹ́yìn yẹn. Kúrákútà ọ̀tá lórí ẹ̀ á padà wá dòfo.
Àmì àṣẹ ìdúrà rẹ̀.
Àwọn olè oníjẹkújẹ tó jẹ́ pé ìwọ̀n lè jẹ̀bi ọmọ. Iná fẹ́ bọ́ lọ́wọ́ ọba fàájú tẹ́síbíù lọ. Àbí tí mo lọ múni ayé kan bá àti lè mọ́ lọ.
Wà láwọn ọmọ lọ.
Ọba rọmọ níṣẹ́ rúre Yorùbá mi. Àbíyèsí ó yẹ ká àti ẹ̀fọ́ pẹ̀lú.
Àbí báwo?
Kọ́ tó máa jẹ, kọ́ máa jẹ ẹ́ lọ.
Wọn lè gbọ́rọ̀ tóra yìí gbọ́rọ̀ ló pin ṣinṣin ò sínú ọtí. Òun ni ó pọ̀tà tó yálé ní má dẹ́yìn. Ní ó pa lágbára tó fagbára òyàn ní jẹ. Kí ló fẹ́ bọ́ lọ́wọ́ ọba fàájú tẹ́sílù lọ.
Wọ́n tàbí kọ́ náà kù.
Mo kọrin kọrin rẹ́kọ̀dù, kí ló dé ta fẹ́ràn kùkù láyé ju bí ju ìmọ́lẹ̀ lọ? Kí ló dé ta fẹ́ràn kàjọrẹ́ ó máa ga? Kí ló dé ta fẹ́ràn rọ̀ ju òtítọ́ lọ? Kí ló dé ta fẹ́ràn ká bá nǹkan jẹ náà? Ta ò kí rò pé ká parapọ̀ ká tó ṣe. Àwọn kan ti di gíràn níbi ká sọ bàjẹ́ dowó. Wọ́n di bàbá olóyè níbi ká ṣe ìlara ẹni. Yèyà túlù kákúrọ̀ mọ̀ ẹ̀yàn tako ni.
Ọba orí.
Kí ló dé ta fẹ́ràn ká
Jáde.
Wọ́n ti yà dín.
لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliyu International Travel and Tours ní kẹ́ bá lọ. Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliyu International Travel and Tours ní kẹ́ bá lọ. Kò sí èméjì àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ní mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.